Gbogbo yín pátá, torí ọrọ̀ ayé, torí ìjẹkújẹ, torí private jet, pẹ̀lú kíni ná tẹ́ ẹ̀ ní mú nǹkan kan lọ tọ́lọ́jọ́ bá dé.
Ẹ bá wá síbi láti wá sọ ajẹ́ pé à ń ṣe ìwádìí tó dá lórí ẹ̀ka.
Ẹ ti wá sọ, ẹ ti sọ àgbàdo mọ́dì, ẹ ti di alámúṣeré adìẹ until when you people call yourself together again and say, "You know what, we pastors in Nigeria have the power to turn things around positively for people." Ṣùgbọ́n àṣẹ ibi tẹ́ ẹ lágbára dé nìyẹn, ibi tẹ́ ẹ nípò dé nìyẹn. But what are you using it to achieve? N tó bá fi lè mú generation wa máa argue nípa ara wa pé ẹ tó lówó jù lélẹ̀, ẹ tó lówó jù lélẹ̀, ẹ mọ̀ pé ẹ ti bà ayé wa jẹ́. Bẹ́ẹ̀ ni, Christ is the way. Kí ni ẹ̀ ń fi Christ yẹn ṣe là ń sọ lálẹ́ ìbáyìí. Tẹ́ ẹ bá digress mi kúrò bíbẹ̀, ẹ ní láìkí wòtòwòtò tó máa wá. I am giving you people leverage now. Kẹ́nu yín lè gbọ̀rọ̀. Ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú òtítọ́, tẹ́ ẹ bá tì mí kúrò ní láì níbi tí mo wà lálẹ́, ẹ̀ ní láìkẹ́. You have your platform, you can be preaching Jesus is the way, the truth and the life. I will not come there if I don't feel like coming there. Ṣọ́rọ̀ tá à ń sọ látàárọ̀, does it have any place in your heart about where Nigeria is today? Yet we have people collecting prophet offering every day. Ẹ má máa ṣe báyìí náà. Ẹ jọ náà. Ṣé mi ni mo máa jí láàárọ̀ láǹsìn lọ́mọ mi ò ní mọ tó máa jẹ látàárọ̀ dalẹ́? Yet we have people collecting prophet offering, buying private jets, buying houses, taking people's land to build camp. But once again, tá a bá lè lo platform wa lálẹ́ yìí pé ká máa fi bára wa làjà, ṣùgbọ́n ẹ ní decision láti take gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá sí àwa ọmọ. We are begging you, sir, kí ọlọ́jọ́ tó dé. And as a matter of fact, oòrùn tó wà lókè yìí, ó sì tó aṣọ gbẹ̀sà. Ọ̀rọ̀ látẹnu yín, ọ̀rọ̀ látẹnu ẹ̀yin bàbá yìí, ó tó kí gbogbo àwọn pásítọ̀ kéékèèké tí wọ́n ń ṣe torí ọrọ̀ ayé, ó tó kí wọ́n lọ jáwọ́. It only takes one message, message of truth, message of love, message of humanity, message of repercussion, wípé àṣẹlẹ̀ ló wà, kò sí àṣegbé. If you people will turn a new leaf, àwọn ń gbé restitution tẹ́ ti fi gba gbogbo nǹkan tá a kó jọ, restitution yẹn làwa náà gbé wá fún yín báyìí, SARS. Gẹ́gẹ́ bí àwọn tó ń sa eré ìje, ẹ̀yin bàbá Adébóyè, àǹfààní wo lẹ̀ ń fi sílẹ̀ fáwọn tẹ́ ń kó káàkiri láti jẹ ọrọ̀ iṣẹ́ ọwọ́ wọn? If a pastor will say, "You know what, let me turn a new leaf," and he has now become a home owner. How many of you let it gbọ́ rí? I am telling you the truth, kì í ṣe the first time táwọn tó ń pẹ́. Ẹ wo àwọn pastor yìí tó lóko ńlá bá ń do ni a máa ń gbìn ni. Tí ó bá dẹ̀ ti lè, tó bá ti di pé mi lè gbìn mọ́, màá yọ oko wọn kúrò lábẹ́ mi ni. Oníkálukú adé ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. I can countless number of people tó jẹ́ wípé wọ́n ti ń gbé ìgbésí ayé rọrùn, and that is number one priority for me, that people will begin to live the life that is commensurate to their sweat instead of some entities collecting it and saying Jesus need this, Jesus need that. À ń bẹ̀ yín, à ń bẹ̀ yín, cut all across CAC, Anglican, Methodist, CNS, Sẹ̀lẹ̀, Redeem, Winners, Deeper Life, gbogbo ẹ̀yin ọmọ tó funfun yìí, Joshua Selman, NSPGD, whatever, Jerry Eze, gbogbo yín pátá. Enough is enough. Nigerians are tired. MFM, Nigerians are tired. We don't want you to push them to where it will become a point of no return.
À ń ráwọn videos kọ̀ọ̀kan tíyàwó gbé nǹkan wá sí church, ọkọ lọ síbi, ó lọ gbé níwájú pẹpẹ pé irọ́, it is for me and my home and my family. Nítorí ìdí èkan, the last thing tí mo fẹ́ sọ lálẹ́ yìí kí n tó gbàwìn ọ̀lẹ́, ẹ̀yin bàbá Adébóyè, orin kí lorúkọ ẹ̀, kí lorúkọ máa yìí, ẹ ṣe eré kó dára, Dípọ̀ Ṣódípọ̀, ẹ ṣe eré kó dára o, ẹni ayé kan, ẹ ṣe eré mo wí o. A word is enough for the wise. Báwọn èèyàn mọ̀ padà sí inú ara Olúwa wípé, ah, Jésù, body of Christ ti mú ìrọ̀rùn dé, kò sí ikú mọ́, kò sí ìtàjẹ̀sílẹ̀ mọ́ nínú body of Christ. Ìfẹ́ ló wà ń bẹ̀ báyìí, àlàáfíà ló wà ń bẹ̀ báyìí. Tó bá rí bẹ́ẹ̀, ṣé a máa rí àwọn tó ń gbọ́ Rótìmí Daniel Sákòókò, wọ́n máa ní kí n gbẹnu sọ̀rọ̀ ní kí ló ń sọ? Dán wò kó sì rí pé rere lolúwa, dán wò kó sì rí pé rere. Èmi ganan máa wá preach fún tí màá wá gba Jésù yẹn pé ah, tọ̀, mo fọwọ́ mi kan Jésù, ayé mi bá lè dára. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣe é ṣetán láti fàyè yín fún Jésù, ẹ̀yin pastors yìí? Bàbá Adébóyè, ṣe é ṣetán láti rededicate life yín fún Jésù? Oyèdépò, ṣó o lè sọ wípé, you know what, ó tó gẹ́, I am done, I want to come back home to Jesus? Daddy Kúmúyì, pẹ̀lú respect, ǹjẹ́ ṣetán láti jáde wá fún restitution, láti wá fàyè yín fún Jésù again in the real sense of it, gẹ́gẹ́ bó ṣe wà in the 70s, 80s? Ǹjẹ́ ṣetán? Tẹ́ bá wá ń bọ̀ ní fún altar call, ẹ mọ̀ bá wa kó. Níbo lòun, ẹ̀yin akọrin, ẹ bá ń kọ́, níbo lòun lọ lẹ́yìn ayé? Ǹjẹ́ tó bá mọ̀ bẹ́ẹ̀, kó o wí fún mi, torí ayé ń lọ àti ìfẹ́kùfẹ́ ayé, ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀, ìlú kan tún wà tó já ayé lọ, kó wá mú mi débẹ̀ yé Ọlọ́run mi. Olúalọ́, ìjọ ṣetán láti sọ wípé ó ti rẹ̀ ẹ́, I am tired, I need deliverance, I need Jesus? His hands are opened to receive you. Ó ní wọlé, wọlé, wọlé nísinsìnyí, ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé má bọ̀. Wọlé, wọlé, wọlé nísinsìnyí, ẹwà ògo rẹ̀ ń pè ọ́ pé má bọ̀. Kò sí bó ṣe lè lọ lọ tó. He is ready to accept you. His arms are open. Only he stand at the door. I stand at the door, knocking at the doors of your heart. And if you open unto me, I will come in and dine with you. That is what the Bible says. Ǹjẹ́ yìí bàbá Adébóyè ṣetán? Ǹjẹ́ ready láti sọ̀kalẹ̀ lórí àga àléfà yín gẹ́gẹ́ bí David níjọ́ wọn ni? David pààyàn ni, ṣẹ́yìn náà ti pààyàn ni. He is saying come, he is sending Nathan to you today. Ṣé ẹ ṣetán láti sọ̀kalẹ̀ lórí àga yẹn, kẹ́ ẹ bu eérú sórí, kẹ́ ẹ ya aṣọ tí Ọlọ́run ò wọ̀ sí yín lọ́rùn? Ǹjẹ́ ṣetán láti bẹ̀rẹ̀ sí ní kọ Psalm 51 títí yín tí àwọn generations máa máa kà? We are not commanding you, sir, ṣùgbọ́n torí àánú ọjọ́ ọ̀la wa tó ń ṣe wá la ṣe ń bẹ̀ yín lénìí. Ǹjẹ́ ṣetán láti kọ oríṣiríṣi Psalm 51 ti yín? Pé lọ́gán tó gbọ́ ìró ayọ̀ rẹ, Olùgbàlà, láyé yín létò. Tá a bá lè fi alẹ́ ìgbẹ́yìn, ó wá lè dọ̀la bẹ́lẹ́dùmarè ṣe gbé wa la tó ṣe sọ yìí pé ká mọ̀ pé wèrè lọ́kọ ìyàwó kó járí légbé.
Bá dọ̀la, ó tún lè jẹ́ fàájà level. Ṣùgbọ́n bá a ṣe gbé wá lálẹ́ yìí ni mo ṣe ṣe yẹn pé tẹ́ ẹ bá lè ronú tí àánú wa ṣe yín wípé àwọn tó wà lẹ́yìn odi gan, ara ọ̀rọ̀ okùn, ara ọ̀rọ̀ adìẹ, ẹ gbàgbé pictures, ẹ gbàgbé ilé táwọn èèyàn post. People are doing all of this is to kill depression. So many of you gan ní Nàìjíríà, aside insecurity and all this other kini, I am telling you, your life is far better than most of àwọn tó wà lẹ́yìn odi. Ẹ wá jẹ́ káàánú wa ṣe yín, ẹ̀yin bàbá wa, à ń bẹ̀ yín ni sà. Gbogbo agbára tọ́lọ́ ń gbé fún yín tẹ́ ẹ fi sọ́njọ́ náà pé kò sílẹ̀kùn tẹ́ ẹ kàn, tẹ́ ẹ kàn, ẹ kàn nídìí láti pa àná tí yín pọ̀ ní sà. À ń bẹ̀ yín, à ń rọ̀ yín, torí wípé ẹyẹ òkè bí ẹyẹ mọ́, eku òkè bí eku mọ́, ọmọ èèyàn gan ò fọhùn bí ọmọ èèyàn mọ́. Ìtàjẹ̀sílẹ̀ ti tó gẹ́ nílùú tá a ti ń pe Jésù, tá a rọ̀ mọ́ Jésù. Gbogbo ẹ̀yin àáfàá lọ́lọ́kan òjọ̀kan, ìjẹ́ lè fi message ọ̀tẹ̀ sílẹ̀ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní preach ìfẹ́ gẹ́gẹ́ bíi ti gbani? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ó dọwọ́ yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe tá a gbé àṣírí ayé lé lọ́wọ́, ó di ọwọ́ yín. Èní à ń gbọ́ra wa yégéyégé, tó bá di ọ̀la, ẹ lọ sùn, ẹ da ọ̀pẹ̀lẹ́lẹ̀ báyìí, torí wípé kò sí bẹ́ẹ̀ ṣe lè lágbára tó tẹ́ ẹ mọjọ́ tẹ́ ẹ máa jáde láyé. À ń bẹ gbogbo yín báyìí, à ń rọ̀ yín, à ń bẹ̀ yín, à ń rọ̀ yín. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ọ̀pẹ̀lẹ̀ tí wọ́n máa dà lọ́la, kí ni Ifá máa sọ? Ẹ̀yin àáfàá, ẹ mọ bó ṣe rí láyé ìgbàanì, à ń rán yín létí lẹ́nìí ni gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn yín. Ẹ lọ yíwà padà, ẹ lọ fi orin ọ̀tẹ̀ lẹ̀, ẹ ṣe bó ṣe yẹ kó bẹ́ẹ̀, bó ṣe yẹ kẹ́ ẹ ṣe kó lè rí bó ṣe yẹ kó rí. According to Jeremiah 6 verse 16. Ẹni tó bá fẹ́ kà kó lọ kà á. Ẹni tó bá fẹ́ kà kó lọ kà Jeremiah 6:16. The country is where it is today, yet we have men who have access to the Almighty Father. If your Almighty Father that you are giving us will only make life easy for only you, then that God is not worth serving. If your followers will not tell you the truth, I am sorry, I will tell you, say it as it is. Èmi ò bẹ̀rù kú o. Mi ì ní property kankan débi wípé màá mọ̀ bẹ̀rù pé tí n bá lọ tán, ẹ̀yìn kankan ṣe kinní kan. I am ready anytime, any day. Ṣùgbọ́n tẹ bá lè gbọ́ message mi lálẹ́ yìí, tẹ ẹ wò pé oògùn tó ń tí mò ń gùn, oògùn tó ń jáde lára mi, ẹkún ẹkún ló ń gbọ̀n mí. Gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá wa tẹ ẹ sọ pé àgbà ẹ wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, à ń bẹ̀ yín ní gbogbo nǹkan tẹ́ ẹ fi ń jẹ́ alágbára láyé, à ń bẹ̀ yín. Orin tá à ń kọ lọ́wọ́lọ́wọ́ ti sú wa, ohùn wa ti há, a fẹ́ pa ẹ pa ìlú dà, kẹ́ ẹ jẹ́ ká fi orin míì sí. À ń bẹ̀ yín, ẹ̀yin bàbá Adébóyè. We are begging, we are pleading. This is not the time to be building churches again, to be raising houses, to be raising pillars in the name of church. We are the church. Ẹ̀mí wa gbúdọ̀ jẹ yín lógún ju buildings lọ sà. Ẹ̀mí wa gbúdọ̀ jẹ yín lógún. Ọdẹ́kúnlé Epaphras, Sam Òjó, Táíwò Òjó, à ń bẹ̀ yín lálẹ́ yìí. À ń bẹ̀ gbogbo yín lálẹ́ yìí. This is not the time to be expanding your selfish interest. This is the time to be part of the healing that the nation needs. Kí gbogbo àwa tá a wà lẹ́yìn odi, kínú wa dùn pa ń bọ̀ lé. Some of us didn't run because of lack of money.
Ọ̀rọ̀ mi ò pọ̀ lénìí because nǹkan tẹ́ tí ń sọ lójoojúmọ́ náà ni àwa la máa liberate ara wa. Òdìgbà tí Ọlọ́run bá yọ ẹgba fún ẹ, bá yọ ẹgba wá sí, tó bá bọ́ sílẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí mọ̀ wá wípé àà tó ti ní fọ́ ni ṣé ẹ̀rí ìràn ni.
Èèyàn kan náà lọ́lọ́run rán wá tó máa gbẹnu ẹ̀ fún un. Ẹ ṣe báyìí, ṣe báyìí, tó ọwọ́ wa ló wá kù sí láti mọ̀ pé ó ṣe o ṣe nǹkan tá à ń ṣe yìí, ṣé ó tọ́ àbí ò tọ́, ṣó right àbí ò right.
Àbí ò right.
At this age, a kì í ṣọmọdé mọ́, gbogbo wa la mọ ọ̀tún yàtọ̀ sósì. So tá a bá mọ bí tá a lọ ń lọ, ó yẹ ká padà sí, ká mọ bí tá a ti ń bọ̀. Ká padà síbi tá a ti ń bọ̀. Tá a bá mọ bí tíwájú ò bá ṣe lọ.
Ẹ̀yìn á ṣe padà sí.
So, Ìgbàgbọ́ ti tèmi, kò dìgbà tí o bá tó kú sínú church kan lọ, Ọlọ́run ò rorò tó bí a ṣe mú, especially àwa Nigerians, pé tá a bá tí kú sínú church o, Ọlọ́run ò lè gbàdúrà wa.
Ẹ ṣe, ìyá mi. Ṣe mọ̀ pé àwọn doctrines wọn gan ò tiẹ̀ jẹ́ ká mọ̀ pé àwa gangan ni church.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni.
Ẹlòmíì ń kú sínú church tó jẹ́ pé ìwà ọwọ́ ẹ̀ ó burú ju ojú tó kàn fi ń wo àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ lọ. Ó burú ju ìwà ọwọ́ ẹ̀, ó burú ju àtàyàn lọ. Ok, there was a day tí mò ń wo program máa kan, àáfàá ni, ó wá ń sọ pé, ah, ó ní kàn wo, ó láàfáà lòun, ó ní gbogbo èèyàn ló ń kọjá ní tí mọ́tò òun tó ní wọ́n ní flat tire, tí gbogbo èèyàn dẹ̀ ń kọjá lára àwọn, kò fẹ́ tó dúró, tí pásítọ̀ tó wọ kọ́là ló wá dúró tó help àwọn. Ó ní tó bá jẹ́ wípé àwọn tó ń fi tẹ̀sí ṣe, ó ní kò ní dúró help àwọn o. Tó kò ní pẹ́ torí kó jẹ́ pásítọ̀ ló jẹ́ kó help ẹ̀ o. Tó bá yẹ kó jẹ́ pásítọ̀ òun kò tẹ̀sí, á wò wípé àáfàá ni òun ní help ẹ̀. Bọ̀ ó kàn jẹ́ irú èèyàn tó jẹ́, ìwà wa kan tó pè ní ìwà lẹ̀sìn. Ó dìgbà tí gbogbo wa bá tó gbà pé ìwà ni ẹ̀sìn ká tó mọ̀ pé ibi tá à ń lọ lélẹ̀. Tàbá sì ń dúró sí abẹ́ wípé à Christian ní abẹ́ Christianity, ẹ̀ tún rí Cele wà, Redeem wà, Mountain Fire, wọ́n tún bára wọn jà o. Iṣẹ́ pẹ̀tọ́ nípa àjọ Christian tó gbogbo wa tún lákàrà wa dénú wa sọ pé Catholic nìkan. So ó tún pín jẹlẹjẹlẹ síbẹ̀. Tó ìwà wa lẹ̀sìn, àwa ni ká liberate àwa ara wa, àwa ni ká mọ̀ pé bóyá eléyìí ò tọ́, bóyá kò tọ́ o, Ọlọ́run á dẹ̀ máa Kò ní sú yín, kò ní
Ẹ ṣé, thank you so much. Àmín mà, àmín, ẹ ṣé, thank you so much. Yeah. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn o, doctrines oríṣiríṣi. Sure daddy, ṣẹ́ wà ń bẹ̀ sà? Torí mo mọ̀ pé network yẹn lẹ́nu jọ́ mẹ́ta yìí, kọ́lọ́ ràn wá lọ́wọ́ ni. Sure daddy, ẹ kálẹ́ sà. Yes sir.
Ẹ kú ètò, Ọlọ́run máa fún wa ṣe.
Àmín.
You have said it all. You have said it all, but it depends on them to change. Àwọn dẹ̀kun everywhere. Sí you have said, àǹtí tó sọ̀rọ̀ tó ń sìn báyìí, ṣòye yìí, ẹ ṣe ká sòtọ́ fúnra wa tá a ti wọ àti ń gbọ́ lẹ́ṣọ̀ láti nǹkan tá a bá máa jẹ yẹn la máa máa wá káàkiri láti máa rí fà láti máa rọ̀fẹ̀. Olóde ń pa wá lọ. Nígbà tá a máa máa wá miracle miracle, ìyanu òjijì, a fẹ́ ṣiṣẹ́ mọ́, a fẹ́ ṣe nìsín olóńkó gbogbo àti wàhálà. Ẹ wo lórí burúkú Kọ́lá Wọlé, àbí kí ló ń pè rẹ̀ bóyá.
Tó lóun ń preach Jésù káàkiri.
Kòró lè jà ń bí ó kúrò ń bẹ̀, ó tún bọ́ sí ìlú Yọ̀mádé, kòró lè jà ń bẹ̀, èyí ó wá tún dọ́dọ̀ Agbègbè, kòró lè jà ń bẹ̀ bẹ́ẹ̀. Mo fi sọ pé ìjọ lòun kéwì torí òpè yẹn wọn fa ṣe wọn àwọn ọmọ òun ṣe research kan tẹ òun náà lè jẹ́ nǹkan tó fẹ́ jẹ lòun náà tó ń wá tiẹ̀. So and that's Nigeria for you.
Chai.
Àwa mọ carry on.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Ah, Facebook family, ẹ jẹ́ ẹ máa bá wa love, ẹ máa love, wọ́n flag ẹ̀ gan, wọ́n flag gan. Thank you so much, ṣọ́dàdì mi ní wá yín ti sà, thank you so much. Àyànkẹ́mi, Àyànkẹ́mi, ṣe wà ń bẹ̀? Àyànkẹ́mi, Princess Adékìtán, ṣe wà ń bẹ̀? Ẹ bá mi on mute. Princess Adékìtán, Princess Adékìtán, okay. Ọmọ Balógun, ṣe wà ń bẹ̀?
Àbí bàbá, ẹ kalẹ́ o, ẹ kú ètò.
Yes, bàbá mi.
Ẹ kú àtàárọ̀.
Yes.
Ah, mo kí mo gẹ̀ bàbá.
Spirit mi àti yín papọ̀ ní tí ẹ ti kọ orin yẹn, ẹ orin pé Ìwọ ọ̀rẹ́ mi, níbo ló ń lọ lẹ́yìn ayé sẹ́? Ǹjẹ́ tó bá mọ ọbẹ̀ kó wí fún mi, toráyé ń lọ àtìfẹ́kùfẹ́ ayé, ọjọ́ orí ènìyàn ń lọ díẹ̀díẹ̀. Ìlú kan tún wà tó já ayé lọ o, tó mú mi débẹ̀ yé ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, àkàkùkọ ọjọ́ tó kọjá, kò jẹ́ ronú ẹ̀wò kó múṣẹ́ rí ṣe. Ah, inú mi dùn bàbá, inú mi dùn. Elédùmarè ò ní kúrú làákàyè yín.
Àmín o.
Ẹsẹ̀ fákàndá tó ti bàbá mi, irú èmi báyìí ní ìṣẹ́ bí a ṣe Christianity ni, ṣùgbọ́n nípa orí ọ̀fẹ́ Elédùmarè, Ifá ti jẹ́ ká di babaláwo. Ẹsẹ̀ Ifá kan dẹ̀ sọ, ó ní.
Mo wà ń bẹ̀ kalẹ̀.
Ẹ kalẹ̀.
Kú ètò.
Yes.
Ẹ kú program. Ọlọ́ra ọlọ́ra dìyìn mú.
Àmín o.
Sẹ́rí gbogbo ọ̀rọ̀ tó bá ti wà ní church.
Ẹ bá rí adúrú nǹkan táwọn bàbá yìí control, kò yẹ kí poverty wà Nàìjíríà, bẹ́ẹ̀ ni.
Honestly, kò yẹ kí poverty tún wà ní church mọ́. Even what they have alone, ó yẹ kó lè bọ́ nation, not only the church. You are speaking out the truth. You are passing a very great message. That's why I said I'm not against you in the comment section. You understand better. Ju gbogbo ẹ lọ, Ọlọ́run aṣáá àwọn everybody lọ́wọ́.
Ẹ ṣe. Ṣe rí, gbogbo wa la gbọ́dọ̀ panupọ̀ láti jẹ́ kó yé àwọn bàbá yìí wípé wọ́n ti ṣe àṣìṣe yẹn, ṣùgbọ́n kó tó pẹ́ jù, wọ́n sì lè correct mistake wọn. Ṣó yé yín? Gbogbo wa máa panupọ̀ máa ṣe náà ni.
Mo doubt ẹ sir, mo doubt
Ah, ẹ má sọ bẹ́ẹ̀. Wọ́n preach láti jọ pé àwọn sorry, pé àpò ara àwọn nìkan làwọn ń dù. You will see a massive turnaround tí wọ́n dẹ̀ fi action back ẹ̀ up.
Difficult.
Ó máa wà difficult.
That is why I said it. That is why I said it be difficult for them. You understand? But ìgbà tó bá ti rí tẹ́lẹ̀ yọ títọ̀ ń jáde, tí attack wá from one way or the other, telling them that àti gbọ́n, we are not under bandage again. Ìgbà yẹn things ẹ̀ lè work around.
Ẹ ṣé. Ẹ ṣé, bàbá mi.
You understand? Ìgbà yẹn things máa ṣe work out. So Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, mi ní much láti.
Ẹ ṣé. Alright, ẹ ṣé, mo really appreciate you. Thank you so much. Ẹ jọ ẹ, gbogbo àwa tí a gbé wá sókè, ẹ jẹ́ ká máa ṣe ní ṣókíṣókí, 2 2 minutes, so that màá lè lọ ṣe one or two things. Mo dé láti ibi iṣẹ́ láàárọ̀, mi tí sùn dáadáa. Àṣàkẹ́ Fab, ó yá, ó yẹ sáré sọ̀rọ̀. Mo ń bọ̀, Authentic máa pè yín wọlé sí i.
Thank you so much for all what you do. Thanks for being restless.
Ashake Fab.
Thanks for not keeping all those knowledge to yourself. RD, do you think this man can change?
I believe so.
I want RD.
I believe so.
This men can never change.
Ẹ já fún wọn ní benefit of doubt.
And if you can some of them, I'm serious, they can never change. Men that have already, they are even perfecting handing over to their kids. So what changes will come out of them? They are perfecting how they're going to hand over.
Ẹ ṣe rí bá a ṣe wá ń sọ yìí, táwọn ọmọ wọn bá ń rí àwọn messages wa, ṣòye yín, ó likely pé páwọn náà máa effect change. Àwọn gan lè fi instruction sílẹ̀ fáwọn ọmọ wọn.
Please, let's just target this message to ourselves and those people under them. For redemption for this, do you know what? Uncle RD, it's the irony of this whole thing is that àwọn ló yẹ kán wà ní position tẹ́ wà yìí, tó yẹ kán máa sọ nǹkan tẹ́ ń sọ yìí. Unfortunately, ẹ̀yin lẹ wá preach nǹkan yẹn fún wọn. These men, let's forget about them. They will never change. Wọ́n ti jorí ahun. Wọ́n ti gba gbogbo nǹkan tó ibi tó believe wọ́n lè dé ilé ayé yìí báyìí. Wọ́n ti gbogbo owó yẹn ti èrò owó yẹn ti wà lọ́wọ́ wọn. So these guys can never see things from where we are seeing. The focus should be on people under them. People they still keep brainwashing every day and making those people believe that they should base their focus on one imaginary heaven. Àwọn yẹn ní kẹ́ jẹ́ ká target message àwọn yẹn gbogbo ni.
Ẹ ṣé, ìyá mi.
Tá a bá target, at least tá a bá ń kọ́, tí àwọn èèyàn bá wà liberated, tójú wọn ń là lójoojúmọ́.
No problem.
Tó bá yá, àwọn gan, at some point they will be the ones standing alone or few people. Probably at that time when they see that pé àwọn tí ń ṣẹ̀sìn at that point. It's until then, because until then these guys will not change, because once they still see this seas of head coming under them, they will still believe that they still have that power. They will still be waiting And Kí lorúkọ ẹ̀, using that power over these people.
And influence.
But let our focus be on the populace, the poor masses, the people under them.
Ẹ ṣé.
That is the focus, sir.
All right.
And let's not lose focus. Àwọn people yìí, wọ́n ti sọ ẹ wọ́n ti sọ ẹ̀mí.
Wọ́n ti gungi kọjá ewé, àbí?
People that have they impoverished àwọn èèyàn. Gbogbo warehouse that are meant to house our industries, to create employment for the people. All these useless old men have bought it all over. Wọ́n ti pa gbogbo ilẹ̀ tó yẹ káwọn èèyàn fi máa ṣe oko, tó yẹ kó máa ṣe fi ṣe plantation. All these useless old men, all for nothing entity, they've already destroyed the lives of Nigerians. Unfortunately, the whole, oh, as you said, a whole lot of us that travel, it's not as if that we are poor. It's not that, but we see hopelessness. We see kí lorúkọ ẹ̀ ló ṣe mú a whole lot of us tá a fi já wípé can there be any change? Can there be any change? Unfortunately, we still believe that if these messages keep permeating the hearts of these poor masses, it's a matter of time, because these people, it's been over a long numbers of years that they've plundered and they gbé ìṣù àwọn bàbá olórí burúkú yẹn, wọ́n ti
Chanko 499, kò sí wàhálà. Thank you so much.
For them. They believe them.
Ẹ ṣé.
Àwọn tó ṣe pé they see themselves as God. They don't even, they see themselves personally as God. That some people should be worshiping them. So that is the position they've attained in people's lives. So ṣé irú èèyàn yẹn lè fẹ́ kó come down from that high pedestal?
Ẹ ṣe bọ́n ṣì ń ka Bible, ṣé bí David náà sọ̀kalẹ̀, David sọ̀kalẹ̀, kí David sọ̀kalẹ̀.
Ṣe ò fẹ́ má jẹ́ ká máa lọ with all this folklore. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká.
Ẹ jẹ́ ká máa lo wisdom Elédùmarè láti máa ṣe díẹ̀díẹ̀ fún oyè yìí.
Situation. Let ìlú àwọn David come and sort out the problem David. Let our own country, let's handle our own issue in our country. Bàbá tèmi ẹ Àyìnlá lórúkọ ẹ̀, kì í ṣe ẹ bàbá bàbá mi Àyìnlá ni, kì í ṣe David. David kọ́ ló.
Ṣàdúrà ní lágbára tọ́lọ́ lágbára Ẹ̀ ní fẹ́ni bí ọ̀wọ̀.
Bluetooth mode.
Àmín o.
Lágbára tọ́lọ́, Ọlọ́run àtàwọn alálẹ̀ tó dẹ̀ ti wà lẹ́yìn ọ̀hún fi ń rẹ̀ láéláé.
Àṣẹ Èdùmàrè.
Ṣé rí àwọn people tẹ ní kọ́ repent yìí? Ẹ alálẹ̀ àjọ gbọ́ o.
Àmín o.
Àdẹ̀yìn títí tí ẹ má rò pé ẹ̀yin lẹ́ ń sọ̀rọ̀ o. Nǹkan tó ń gbénu yín ó ju táyé lọ o. Àwọn tó nílẹ̀ ibi tán ṣẹ̀dá yín sí àti Elédùmarè ló wà lẹ́yìn yín o. Bẹ̀tọ́ bá gbọ́, is for their own good. And then ṣe rí àwọn agbọ́gbọ́n ńlá lọ̀rọ̀ jù, because number one bẹ̀ ni pé ìkòkò ọbẹ̀ wọn lẹ́fẹ́ fọ̀ yìí.
Ó ti fọ́ already.
Ìkòkò ọbẹ̀ wọn.
Ó ti fọ́.
Àdẹ́mọ́dé ń sọ fún yín, anybody ò bá lọ sí church lónìí, níbo náà máa ti rówó? Kò sí. But ẹni tó bá létí kó gbọ́. Ilé ayé yìí, tẹ̀mí kọ̀ mọ̀ ni pé gbogbo akọ́nà máa lówó, gbogbo akọ́nà máa bímọ, gbogbo akọ́nà máa kọ́lé, gbogbo akọ́nà máa ra mọ́tò. Eléyìí tọ́lọ́run bá yọ̀ǹda fún ẹ tó jẹ́rẹ̀ fún ẹ, gbà bẹ́ẹ̀. Tó bá ti ní kádàrá, tọ́lọ́run bá lè yanjú gbogbo ẹ̀ fún ẹ, gbà bẹ́ẹ̀. Because ọ̀rọ̀ ní gbọ́ bẹ́ẹ̀ báyìí ṣe ń bá wa sọ̀rọ̀, táà náà dẹ̀ ti ń bá wọn títí wa sọ̀rọ̀, káà máa preach gospel títí wa lọ, ká máa sọ títí wa lọ, because Ọlọ́run jẹ́ wọ́n gbọ́. Nígbà tí wọ́n bá sọ̀rọ̀ sí tó ní Nàìjíríà máa da fóònù sí ẹ tó ọ̀rọ̀ ọmọ ẹ lọ sí Jerusalem, Israel, Jordan, tó yẹ pé Canada, America, London tì í lẹ́yìn.
Ẹ ṣé bàbá mi, thank you so
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ majority ẹ tó jẹ́ àṣàtẹ̀rì, wọ́n ti sọ majority ẹ. Ẹ má jẹ́ waste time yẹn, máa bọ̀rọ̀ lọ.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Mi ìlú wà yín tì.
Ẹ ṣé.
Thank you so much, thank you, thank you so much. Ah, da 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 da. Mummy B, ṣe wà ń bẹ̀? Gbogbo ẹ̀yin tá a bá fẹ́ pè látòrí YouTube àti Facebook, +2348092906250. Mummy B, ẹ bá mi gbóhùn sókè.
Ẹ̀sùn o, mo wà ń bẹ̀ o. Ah, Bàró ti bẹ̀ kalẹ̀ o.
Ẹ mọ̀ kálẹ̀, ìyá mi.
Ẹ kú iṣẹ́ o.
Yes ma.
Ah, first time tí máa sọ̀rọ̀ ń bíbá ilé yìí o. Inú mi dùn gan ni o.
You are welcome.
Honestly. Mo kàn fẹ́ kí yín pé it is not just by your own power. Ẹ̀yin gan-an, ó possible kẹ́ máa mọ irú agbára tó wà lára yín tẹ́ fi ṣe gbogbo nǹkan tẹ́ lè ṣe yìí. Nǹkan táwọn kan ti fẹ́ ṣe sẹ́yìn tí wọ́n lè ṣe ni.
Ìgbà míì kan tó bá fẹ́ sọ̀rọ̀ against wọn báyìí, á dà pé nǹkan kọ̀ọ̀kan wà lẹ́gbẹ̀ẹ́ báyìí bí ẹ̀rù wàá gbé jẹ ni. So bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀, ẹ lè rò pé kò tí ì ní impact, but ó ti lọ far gan, ó ti lọ gan far. Many people not lójú wọn ti là, especially bí irú èmi báyìí. Question tí mo ti ń béèrè lọ́wọ́ ara mi láti join àtìgbà tí mo ti ń gbọ́ program yìí, wá ń rí answers sí gbogbo àwọn questions yẹn. Then again, ṣe rí àwọn people yìí, wọn lè change o, ẹ gbàgbé ẹ. Wọn ẹ ṣe ẹ tí ẹ mójútó fi ń wo gbogbo wa ni antichrist ni.
Igi ọ̀pẹ, igi ọ̀pẹ ni wá níwájú àwọn bàbá Adébóyè.
Mo send fídíò yìí sẹ́nìkan, ó lóun ó ní ah, ó ní no, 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 ó ló òun ò kí ń like ibi tí violent bá ti wà, tó bá ti ń sọ̀rọ̀ against. Mo ní ah, mo ní jẹ́ kí n sọ fún ẹ, it's better kó o change sí kó o lè mọ̀ nǹkan tó fẹ́ fà yí ara ẹ̀.
Ìyá mi, ṣé kí n má parọ́ tán yìí?
Ibo ni violent?
Ṣe rí?
Ibo ni?
Ṣe mọ̀ pé àwa tiẹ̀ mọ gbogbo ohun tá a mọ̀ yìí, àdẹ̀sígbàpọ̀ lọ́hún wà, ṣùgbọ́n kí wọ́n mọ̀ tàn wá jẹ mọ́ là ń sọ. Ṣe rírọ àwọn tẹ́ ń sọ yìí, tí wọ́n bá mọ tí mo mọ̀, àwọn evidence tó wà lọ́wọ́ mi tí mi tí lè gbé síta, wọ́n á máa sọ pé kò sọ náà mọ́.
Ṣẹ́rí from time tí mo ti máa ń ka Bible, àwọn question kan ti máa ń da orí mi rú nínú Bible pé ah, ah, ó yẹ káwọn èèyàn máa jókòó kán máa rorí náà, ó yẹ káwọn èèyàn máa jókòó kán máa rorí, kán máa béèrè àwọn questions kọ̀ọ̀kan gan. Àwa èèyàn dẹ̀rẹ̀ go straight line la gbọ́.
Àgùntàn ni ẹ ṣe lásán lẹ rò pé wọ́n pè wá lágùntàn ni? Sí finish ló jẹ́ kán pè wá lágùntàn.
Ìgbà tí Bíbélì fi wá wé àgùntàn, kí ni nǹkan gidi tó wà lára àgùntàn tó yẹ pé tẹ bá drive bọ̀ báyìí, ó máa máa bọ̀ wájú yín ni?
Ẹ dúró ná, ẹ dúró ná, ìyá mi.
Wájú yín báyìí.
Ẹ dúró ná, ìyá mi. Nínú àwọn zoo tá à ń lọ yìí, tí wọ́n bá ju àgùntàn sínú cage lion, báwo ló ṣe máa ń jẹ? Yóò fàyà rí. Nígbà tí wọ́n máa wá establish relationship yẹn, wọ́n pe àwa lágùntàn. Kí ni wọ́n pe Jésù àti biblical God? Kìnìún kí ni?
Kìnìún ẹ̀yà Júdà. Kìnìún ẹ̀ ṣe rí point. No wonder tí gbogbo ayé àwọn èèyàn ṣe mú mú. Everybody kọ́.
Kìnìún ẹ̀yà Júdà, ó mọ̀ ṣe èmi àgùntàn ni mo káwọ́ sókè wájú kìnìún yẹn o. Kìnìún ẹ̀yà Júdà, ẹ mọ̀ ṣe o bàbá.
Ah, àwọn àmúmú àwọn èèyàn ti ń reduce o, àwọn èèyàn ti ń.
A ní dákẹ́, ìyá mi. A ní dákẹ́.
Torí pé ṣàwọn pé ọ̀hún yẹn lẹ wà, ẹ mọ bó ṣe ń lọ, àwa tá a súnmọ́ àwọn tense ní gbogbo ilé ìtàn ṣe. So issue yìí pé àwọn bàbá Adébóyè wọ́n máa kọ̀, wọ́n máa change ẹ̀ àwọn, ṣé ẹ̀yin ò mọ̀ wípé ọmọ tẹ́kùn bá bí, ẹkùn ló máa jọ? Tẹ́mi bá ṣe nǹkan gidi sí tí máa bí ọmọ, nǹkan tí máa ń ṣe lọmọ mi máa kọ́, ló máa fi hùwà. Wọ́n ní secret ara wọn lọ́wọ́ ni, ìtorí wọn kò bá wọn wí. Ẹ ṣé èmi tí mo lọ jáde.
Ṣe mọ reason tí mo ṣe rò wípé bóyá wọ́n lè change tán bá gbọ́ message, especially títalẹ̀? Ṣe mọ̀ pá ń bẹ̀ wọ́n ni? Proverbs 21 verse 1, ó ní ọkàn àwọn ọba, ṣàmọ̀pọ̀ ọba ni wọ́n ti gbéra wọn sípò ọba, wọ́n ń rọba lóyè bọ́n ṣe wà yẹn. Ṣùgbọ́n Bíbélì ní ọkàn àwọn ọba a sì mọ́ wà ní ọwọ́ Olúwa, Olúwa a sì mọ́ darí ọkàn wọn bó ṣe ń darí omi òkun. Ẹja fún wọn benefit of that pé tán bá tó gbọ́ ilé ìlálẹ̀, wọn á change.
Wọ́n ṣe bí Wọ́n ṣe bí àwọn eléyìí.
Ṣẹgbọ́n? Ẹ ti rò ó pin fún wọn.
Ah, wọ́n ti go far. Ah, wọ́n ti go far gan. Ṣé ẹ mọ ìjọba tó wà lẹ̀? Daddy wa, ẹ ra o, daddy wa, ẹ káàbọ̀ o, daddy wa, ọmọ mi jí o, wọ́n máa gbé wọn bí ẹyin ni. Ah, ta ló máa wà ń ru position báyẹn tó máa wá ní òkè, ó máa wá lọ sọ wípé?
But tó bá jẹ́ pé lóòótọ́ ni Bible wọn really lóòótọ́, tó bá jẹ́ pé lóòótọ́ ni, but David náà sọ̀kalẹ̀, ọba ni David. Nígbà tó dẹ̀ sọ nǹkan tó ṣe fún un tí ò dá, ó sọ̀kalẹ̀ lórí àpèrè.
David nìyẹn o. David nìyẹn, kò ń ṣe.
Mo rò pé àwọn nǹkan kan Adébóyè David Enoch Adéjàre àbí David Oyedepo. David ní Oyedepo, ṣóun ò lè sọ̀kalẹ̀ lórí àpèrè?
Ẹ́.
Mo ti gbọ́. Ṣé èèyàn ń ṣe birthday, àwọn youth wà wájú, wọ́n ń tẹ̀lé mọ́tò, mọ́tò ń tẹ̀lé wọn, àwọn kan wà lẹ́yìn.
Ìyá mi, ìyá mi, ẹ má jẹ́ tán, á ní dákẹ́.
Ṣé possible?
Kìnìún dé, ẹ̀yà Júdà, kìnìún dé o, ẹ̀yà Júdà, alágbára bí àrá o, ẹ̀yà Júdà o.
Ókè, ẹ máa bá ẹ máa gbé tò lọ.
Ẹ ṣe, ìyá mi, mi ní wáyé tì. Ah! Ẹ Òjíṣẹ́ TV ṣe wà ń bẹ̀. Yeah.
Ọlọ́run máa bá wa ràn yín lọ́wọ́. Nípa níbi òní káyé láṣẹ Elédùmarè.
Àmín o.
Ẹ̀yin àgbàlẹ̀ máa ń ní ọwọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé.
Ara ẹ̀ ló fi ń nà jàre, bẹ́ẹ̀ ni.
Ló máa gbówó kọ́wọ́ tó bẹ́ẹ̀ ni, orí ara ẹ̀ ló máa fi gbé. Ṣe rí lórí ọ̀rọ̀ àwọn pé bóyá àwọn pásítọ̀ yẹn máa yí padà yẹn já tú dànù.
Pé ó ti bọ́.
Padà number one. Ó di gbére, but ṣé rí nǹkan ìṣe yìí, òun ló máa jẹ́ kí iyì àwọn ènìyàn ṣí láti má sọ pé àwọn máa follow àwọn ọmọ wọn. Ṣé rí àwọn bàbá wọn nísìnyí, àwọn ti jẹ ayé pé wọ́n ti fi báyìí.
Ayé fàmílétè tutọ́, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ àwọn ọmọ wọn yẹn ló máa wá padà wá suffer, because wọ́n máa rò bóyá bí bàbá wọn náà ṣe ń jayé, bọ́n ṣe ní escort, ṣe rádaràda kiri, máa parọ́ gbowó lọ́wọ́ àwọn ènìyàn yẹn. Táwọn ọmọ wọn náà bá dé, wọ́n á rí pé kò ní sí yẹn mọ́, because by that time ojú everybody láti là pé ah, irọ́ ni gbogbo nonsense. Ṣé láti ìgbà tí mo dẹ̀ ti mọ̀ pé nonsense ló wà nínú kínní, tí ẹnìkan send fídíò kan fún mi tí àwọn people yìí sọ pé káwọn create Christian àti Muslim, káwọn máa fi control world, ah, mo ní ẹ̀wò Bible àti kìíní kó tó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin náà ti gbọ́ rí ẹ̀ sí rọ́ọ̀bẹ̀. Ẹni wípé bóyá wọ́n máa ṣe kíní yẹn, ọ̀ ẹ wò ó.
Pé ká gbàgbé ẹ̀.
By the time tí kíní tẹ̀ sá.
Mo ní pé ká gbàgbé pé wọ́n lè change.
Ọ̀ wọ́n lè ṣe.
Ṣé ẹ tiẹ̀ mọ̀ ibi tó lè dé, ìyá mi? Ǹjẹ́ notice wípé tí chọ́ọ̀chì kankan bá tiẹ̀ wá gbégbèsè pé àwọn tó fẹ́ fáwọn èèyàn lóúnjẹ, ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn tó ń para torí ibi tán ti ba nǹkan jẹ́ dé?
Ẹ lè blame wọn, ẹ̀ mọ̀ pé torí Nàìjíríà government wọn náà ti bà gbogbo ẹ̀jọ́ rẹ̀ jẹ́, so tó máa Kọ̀ọ̀kan lògùn wọn kọ́ ṣàtìrò jẹjẹ.
Bẹ́ẹ̀ ni, Bishop Andrew.
Kálọ̀ ṣàánú wa, ẹ pé ètò sá.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Yeah, ẹ ṣé, yeah. Brainmax, ó yẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Ẹ jẹ́ n sáré fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ Timi Legit, brother mi dáadáa, thank you so much. Àbùdí ntolókun, àbùdí ntọlọ́sà, ọwọ́ rẹ ò ní kàn sàlẹ̀ àpò, ò ní rí gbé sọnù bí ò ṣe bí ọmọ. Mo rọ́wọ́ ẹ̀ o, thank you so much, Timi Legit. Brainmax, ẹ bá ń gbóhùn sókè.
Ah, yeah, Mr. Rotimi, inú mi dùn gan lẹ́nu wípé ẹ take a pause, ẹ pass out ẹ part A, part A message, ẹ ti pass it out. Èmi Brainmax náà, àwọn bá ẹ ń bọ̀ ń báyìí pẹ̀lú part B message. The only thing for tẹ́kì máa ti fún mi lẹ́yìn, ẹ máa fi ìṣẹ́jú kan péré wọ́n á sì kò mi máa fast as much as I can.
Ó yá, mo máa fún yín ní ìṣẹ́jú 3.
Open letter to our cleric children. Listen very well. Open letter to our cleric children. At this point, we need to apply other ways to approach this religion money by calling out our children, our pastor children, and cleric to call their father in order. The era of religion second slavery is over. This is 2025. I know quite alright, 90% of pastor children are living abroad. You are living a life of total freedom in abroad, while your dad at home busy putting your fellow women and men captive in order to raise you. Please think about this because it is too late. Your father business of today will make you victim of tomorrow, because as the world are becoming global village, remember, change is inevitable. Get it clear. Your dad preaching and his Bible cannot stop the spread of change that has already begun. Purpose of my letter to you today, Pastor Children, it is to prevent you from isolating tomorrow. Take a notice from now henceforth by checking the drastic reduction of your father's captive business from now to 2035.
Ask yourself this question. This government of today here can ask, I mean, can ask to take Elon Musk immigration status despite all his invested outside this country of origin. That is to say, we don't need megaphone to say we have a home to build. Warning to you all the cleric children, help us talk to your father now before the wind of change will blow out. If you fail to do so, I doubt if you will not end up be a suspect, isolating or stigma among your peers as a child of those who hold us captive. Gone are the day we say funfun wa kó wa lẹ́rú. Today, the story has changed to cognitive illusion called religion that has rendered us useless home and abroad. Change our surname to immigrant, and your father is chief commander of African New Religion slavery. Please let me give you assignment to take home to your father. Your dad said, "Kingdom of God is at hand. Jesus is coming soon." Likewise, Alfa shouting about Aljanna every day. Despite the fearful message that makes my fellow Africans forgotten everything on earth, waiting steadily for only that heavenly kingdom to come. Just this year, listen very well. Mo fẹ́ kẹ́ bá mi lọ láti bí báyìí. Just this year, American declared golden age with Vision 2020, 2050. They changed the size of their gold reserve building in order to hold approximately 147.3 million gold at once for future reference. EU outlined a future plan centered around sustainable future prosperity called European Green Deal for next generation. Saudi Arabia is building new city with Vision 2040. Saudi Arabia and America just incur investment of 1 trillion 157 billion that will last many years. I thought Quran and the Bible came from this listed country above. Where is their readiness for that kingdom in their book? Question: does the two books sent to Africa for the purpose of losing our consciousness, senses about our real life, vicinity, resources, and future? They don't want us to understand the simple mathematics. Africa minus Western is equal to zero. Why Western minus Africa is equal to Africa? Probably that is why they gave us the book of African Heavenly Budget, where we pay to non-refundable pastor accounts for the expansion of Kingdom of God as a legacy for the next generation of Africa. We just have to wake up now because day in, day out, situation in abroad is getting tense. Green card before is your right. Now it is just a privilege that can take away any time from you. Just few days ago, seven African countries were total ban for visa. Few days after, another news broke that 25 African countries are under scrutiny for 60 days before total visa ban, including my country. That is 7 plus 25 is equal to 32 minus 54 countries of Africa remain just only 22 countries. Eh? Remain only just 22 that they are still looking out to ban.
Ẹ ṣé.
Right now, children are afraid to go to school with the fear they might not meet their parents when they come back. Many people are scared to go out due to unstoppable rage. The big question is, what if they say everyone should go back home? Where is our home? Are we coming to that your kingdom of heaven you have been built since 50th century ago, that has turned 140 and above very superior IQ, 120 to 139 superior IQ, 110 to 119 high average IQ, 90 to 108 normal average, normal or average IQ, including smart, intelligent, brilliant, and genius into religion delusion of infinity? Tell your father the time of religion revolting is here and it will keep expanding. We have to stop digging heaven when they busy digging our land. Mr. Rotimi, that is my message. And we have to take it approachable.
Ẹ ṣé, thank you so so much. Ẹ ṣé gan. Fàájà level, Apostle Káyọ̀dé ṣẹ̀wá ń bẹ̀.
Apostle Káyọ̀dé, ẹ ní láti unmute o. Apostle Káyọ̀dé, Joy Giver, mi rí request yín o. Ah, Kem 2G, Kem 2GGGG, Àyànfẹ́, ṣáyànfẹ́ wà bẹ́ẹ̀ no. Henry, Uncle Henry, ó yá, ẹ bá mi gbóhùn sókè sà. Ẹ bá mi unmute. Henry Dixon, ṣe wà bẹ́ẹ̀ sà? Ẹ ní láti unmute, ẹ jẹ́ má bá a power tap one flag. Thank you so much, Brother Dele Àjùlọ. Uncle Henry, ṣe wà bẹ́ẹ̀?
Hello.
Ẹ̀hẹ́, àti ń gbọ́ yín sìn.
Yeah, mo wà ń jàre. Aldi.
Yes, sir.
In fact, àìbíṣẹ́ àwọn èèyàn ti sọ̀rọ̀ gan o. Àwọn tí mo fẹ́ sọ wọ́n tiẹ̀ ti sọ, but I just want it to be clear again. Sincerely, that these people can't change. All right. I think if any one of them can come online, come wá báyìí, tó dájọ́ one business yẹn, ní dẹ̀ ti fọgbọ́n sún sẹ́gbẹ̀ẹ́ tó kù, you know that I have other things to do. So they can't change. It's their business. It's a serious business. Ó jẹ́ pé ó ti mú wọn lẹ́nu. Àwọn tó wà lórí online, àwọn tó mọ̀ ní dáadáa sọ online. Alright? Ó wà heartless. Ẹni tó bá ní conscience ló máa ń change. Wọn ò ní conscience. They are very wicked. They are heartless. And even government is complicit in this system because wọ́n ti ń tán àwọn èèyàn ni. Even people that go to churches, they don't pray to go to heaven again. They want to go to US, Australia, if Europe.
Ẹ torí bẹ́ẹ̀ gangan ni heaven tí wọ́n sọ fún wa àkàntètè mọ́ ni.
That you are ibẹ̀ ni heaven. Ibẹ̀ ni heaven now. Once you are out of this country, o ti wà ló ti wà jọba ọ̀run. Ètò bá ti wà Nàìjíríà, Nàìjíríà is hell on earth. Is hell on earth. Àwọn táwọn sọ bá tún bí àwọn àti ẹ pé àtẹ̀tí àtàrà wá sí bí láǹtọ̀ báyìí. Ẹ̀yin tẹ̀ ti jáde, ẹ̀yin ti lọ sí heaven lẹ́yìn wà. For them to tell you that pé heaven kan wà níbì kan. The Bible, this the Bible story. Who is the author of Bible? Oh, it's King James of England. As this Jesus you are talking about, it's an actor. Àwọn Romans go hire and he perform well. And that's the story they have been selling for us. Just woke up. Nǹkan ti bàjẹ́ gan. Then the government, if the government is not complicit in this thing, then the government cancel religion. Religion is a scam, just like democracy. It's a scam. Tó máa ta àwọn èèyàn jẹ́ kí ẹ máa ń irritate àwa, máa ń wá ní. Ìjọba tó yẹ jẹ́ dùkà pé watch. Just there is difference between spirituality and religion. And you have really worked and the gẹ́gẹ́ àwọn tó wà ṣáájú ti sọ, ká má waste time. Àwọn èèyàn la máa pè padà tó bá gbé èrò wá church wọn, wá wá nǹkan sí. Business, that not they can't change. Please continue, please, my brother.
Ẹ ṣé.
They can't change, they can't change.
Ẹ ṣé sà. Ó lágbára o. Ah, ẹ̀yin bàbá ẹ̀ ẹ̀dẹ̀ bá mi disappoint àwọn èèyàn kẹ́ ẹ̀ tiẹ̀ change kọ́ lọ́jọ́ tó dé kó tiẹ̀ jọ́sẹ̀ kan. Ẹ́ Olútómi, ṣé wà ń bẹ̀? Ẹ bá mi unmute.
Andy.
Yes, ma.
Àti gbogbo ilé, ẹkú iṣẹ́.
Yes, ma.
Olúwa máa fún yín ṣe.
Àmín ma, àmín ma.
Ọ̀run á máa ràn yín lọ́wọ́ o. Ẹ̀mí ṣàṣetì. Ah, àwọn èèyàn ti sọ̀rọ̀ lóòótọ́. Àmọ́ mo fẹ́ ká jẹ́ ká mọ̀ nǹkan dájúdájú. Àwa kan wà tá a ti ṣe iṣẹ́ pásítọ̀ yìí. Tán jẹ́ ká ṣe iṣẹ́ pásítọ̀ yìí tá a ṣe tá a dẹ̀ ti mọ̀ òótọ́. Tẹ bá sọ pé àwọn bàbá yìí ò mọ̀ òótọ́, wọ́n mọ̀ òótọ́ o. Wọ́n mọ̀ òtítọ́, gbogbo wọn mọ̀ òtítọ́ pátápátá. Ìwọ tó bá ka Bíbélì yẹn láti ìbẹ̀rẹ̀ dé òpin, wàá mọ̀ òtítọ́. Òtítọ́ yẹn gangan ló yẹ kó wá tú wa sílẹ̀ nínú ìdè. Òun ló ṣe jẹ́ gbogbo àwọn tí ń bá pàdé sí, mo máa ń sọ fún wọn pé lọ ka Bíbélì fúnra ara yín, kẹ́ wá mọ̀ òtítọ́ yẹn. Tẹ́ ẹ bá rí òtítọ́ yẹn, ẹ kúrò nínú ìdè yìí tí à ń pariwo fún yín yìí. Number one, wọn ò sin Ọlọ́run, Ọlọ́run alààyè.
Tó nífẹ̀ẹ́ gbogbo wa, tó dá wa, tó mọ̀ wá, tó mọ̀ wá. Wọn ò sí o, wọn ò sí rárá rárá, wọn ò dẹ̀ mọ́. Ìkà ní gbogbo wọn, torí wọ́n mọ nǹkan tí wọ́n fẹ́.
Báwo ṣe?
Ìfẹ́ inú wọn nìkan ni wọ́n ń fẹ́ o, kì í ṣe pé wọ́n fẹ́ Ọlọ́run. Nítorí ìwọ tó o bá fẹ́ Ọlọ́run, tó o tún wá ní ìpayà Ọlọ́run yẹn, o ò ní ṣèkà fún ọmọlàkejì ẹ. Wọ́n ń ṣe ìkà fún àwọn ọmọlàkejì wọn. Ìkà gidi ni wọ́n ń ṣe fún àwọn èèyàn nítorí ìfẹ́ inú wọn, nǹkan tí wọ́n fẹ́, nítorí selfishness. And ìtẹ̀ ń sọ wípé wọ́n máa yí padà yìí, àti yípadà wọn ti late.
Ó ti bọ́.
Wọn ò yí padà mọ́, nítorí wípé ẹ̀sìn ó ti máa pọ̀ jù. They will be so shameful.
So tí wọ́n bá bẹ̀rù ẹ̀sìn yẹn as against ìjọba ọ̀run tí wọ́n láwọn ń lọ, tí wọ́n bá ṣòótọ́, so wọ́n prefer pé kí wọ́n mọ́ ṣẹ̀sìn dàn kí wọ́n lùzù ìjọba ọ̀run.
Nítorí wọ́n ti mọ̀ pé kò sí ìjọba ọ̀run, àní wọ́n mọ̀ òótọ́.
Mummy ti bá mi fọ́ ẹsẹ̀ table báyìí o.
Òtítọ́ yìí, àní wọ́n mọ̀ òtítọ́, àmọ́ nǹkan tí wọ́n ń jẹ yìí, ó ní ò jẹ́ kán lè yí padà. Wọ́n ti mọ òtítọ́ yìí. Ṣe rí gbogbo èpè tí ẹ̀ ń gbé wọn ṣẹ́ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ń gbọ́, àmọ́ àti jáde síta fún wọn láti sọ pé a mọ òtítọ́. Wọ́n ti mọ òtítọ́ yìí tipẹ́tipẹ́. Ẹ̀yin ẹ wo gbogbo àwọn godfathers wọn ní Amẹ́ríkà, Amẹ́ríkà tó gbé àwọn doctrine burúkú yẹn tó gbé wá sí Nàìjíríà. Ẹ wo gbogbo àwọn godfathers wọn, bí wọ́n ṣe ń ṣe ẹ̀sìn ní Amẹ́ríkà. Ṣé wọ́n máa sọ pé àwọn ò gbọ́? Ṣé bí àwọn ni wọ́n ná initiate wọn, àwọn ni wọ́n wà lábẹ́ ẹ̀ tí wọ́n fún wọn ní gbogbo àwọn ìmọ̀ràn yìí. Ṣé bẹ́ẹ̀ sí ni wọ́n ń ṣe l'Amẹ́ríkà ń sìn, àbẹ́sì kọ́ ni wọ́n ń ṣe? Ohun nìyẹn nísìnyí. Ẹ Israel nìyẹn. Ẹ wo Israel nísìnyí. Kí ló dé tí Israel ò fi jálẹ̀ fọlọ́run jà ẹ tó ń lọ attack Iran?
Ó lágbára.
Tó attack Palestine? Kí ló dé tí ò fìjà sílẹ̀ fọlọ́run jà? Ṣebí wọ́n ní ọmọ ọmọ Ọlọ́run ní Israel. The Israelites are the children of God, the apple of eyes of God Almighty. Kí ló dé tí wọ́n wà fi fìjálẹ̀ fọlọ́run jà?
Igi ti wọ ojú Ọlọ́run wọn báyìí.
Bó ṣe rí gangan nìyẹn. Ẹ wá wò, ẹ inú ẹ wò ó, tó bá jẹ́ pé wọ́n ní ìfẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ ọmọ ènìyàn, wọ́n ṣe sọ pé àwọn nífẹ̀ẹ́ Ọlọ́run. Ẹ wò, 200 and people plus kú ní Benue, wọ́n sun wọ́n láàyè. Àárí kankan nínú wọn kó jáde síta kó sọ̀rọ̀. Èyí kọ́ ló ti ń ṣẹlẹ̀. Èwo lẹ rí nínú wọn tó jáde síta tó condemn àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kò sí, because wọ́n ti rí, wọ́n ti jẹ dòdò, wọn ò lè sọ dòdò mọ́. Ẹ gbogbo tẹ́ wọ́n ń sọ̀rọ̀ nípa owó tithe, owó offering, owó kì í ṣe yẹn nìkan nígbà àwọn bàbá yìí fi ń ṣayé yìí.
Ẹ ti rí fídíò tí mo ṣe, bẹ́ẹ̀ ni.
Nàìjíríà ti wà lọ́wọ́ wọn. Àwọn ọlọ́run Nàìjíríà, gbogbo owó tó yẹ kán fi tún Nàìjíríà ṣe, ọ̀dọ̀ wọn ló
Àpò wọn ló wà, bẹ́ẹ̀ ni.
Àtàwọn àtijọba wọ́n jìjọ pàwọ̀ pọ̀ ni. Òun lẹ ṣe pé òun náà ń sọ̀rọ̀ nípa Sanwó-Olú lẹ́kọ̀ọ́ àti Olúkọ̀yà. Ṣé bá rí ní ṣọ́ọ̀ṣì Olúkọ̀yà, bá rí ṣọ́ọ̀ṣì Olúkọ̀yà, àwọn ọmọ òun ló sponsor Sanwó-Olú. Ẹ wá sọ fún mi, níbo ló ti rówó sponsor Sanwó-Olú, bí kò ṣe pé wọ́n gbà lọ́wọ́ ẹ kí ni wọ́n ti kó fún wòra wọn? Òun là ń sọ yìí. Gbogbo àwọn tí wọ́n sọ pé wà ní position, big big position, ṣe bí gbogbo wọn ni wọ́n wà ní Redeem, wọ́n wà ní Winners, wọ́n wà ní gbogbo àwọn ṣọ́ọ̀ṣì yìí. Àwọn náà mọ̀ títọ́. Ohun tó wá jẹ́ pé kí n fi round up ni pé wọn ò lè yí padà ní pé àwọn ọmọ tí wọ́n ti bí, wọ́n ti bí oró sílẹ̀. Tó ti yẹ yín sà? Wọ́n bí oró sílẹ̀. Àwọn oró yìí gan ò lè jẹ́ kán padà mọ́, tí wọ́n sọ pé, "Ah, ẹ̀yin ti jẹ́ tiyín, ẹ̀ fẹ́ ká jẹ tiwa." Ṣe ti ríṣẹ́ báyìí? Iṣẹ́ wà láti ṣe. Àwọn kéékèèké tó ń bọ̀, àwọn ọmọ ọmọ lẹ́yìn tiwa láti máa ṣe ọ̀rọ̀ fún pé ẹ má gbọ́ ọ̀nà tí wọ́n ń gbà yìí, torí àwọn youth wọ́n ti ń ṣe nǹkan tá à ń sọ yìí. Àwọn youth, àwọn kò fẹ́ ṣiṣẹ́ mọ́, gbogbo wọn ló fẹ́ di pásítọ̀. Lórí TikTok, ẹ ti rí wọn, àwọn ọmọ kéékèèké tí wọ́n ti ń gbé microphone lé wọn lọ́wọ́, tí wọ́n ní kán máa preach, tí wọ́n ní kán máa sọ sing gospel sing song. Kí ló kù? Kẹtìrì bẹ́ẹ̀ yẹn, àwọn ti di gospel singers. Àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tí ò tí omi tó mọ̀ tí jáde lẹ́nu, ọmọ ọdún 5, ọmọ ọdún 7. Kí la wá ń sọ? Àwọn yẹn gangan ni ká máa target sí, ká máa bá sọ̀rọ̀.
Wọn lè yí padà. Yẹ́nì gbogbo ìtẹ́ ìsọ yìí, wọ́n ń gbọ́, wọn lè yí padà.
Wọ́n ń gbọ́,
Wọ́n kàn máa sọ fún yín pé àwọn kú máa tó kú. Nígbà táwọn bá kú, Olúwa á fi ẹ̀sìn àbíkínà àṣírí á fi bò wọ́n. But àdúrà tèmi ni pé wọn ò ní kú, wọn ò ní rùn. Disgrace yẹn, Olúwa máa jẹ́ kó ṣojú wọn báyìí.
Àmín.
Wọn ò ní kú, wọn ní rùn. Because tí wọ́n bá kú, Olúwa fa ikú bò wọ́n láṣìírí. Gbogbo disgrace yẹn, wọ́n gbọ́dọ̀ rí. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé ma, thank you so much. Àmín ma, thank you so much. Yes, ma. Yes. Ah, ó láwọn méjì kan tí mo fẹ́ dá lóhùn. Ọláyíwọlá Akíntújòyè, Ọláyíwọlá Akíntújòyè, ẹ ní sùúrù, Mr. Adayo. Mr. Ọláyíwọlá Akíntújòyè sọ wípé, "Please bro, leave men of God and drag government." Tó bá ṣe pé ẹ̀yin lẹ ránra yín wá, ẹ ní délé pé o, ẹ dẹ̀ ní farare lọ. Ṣùgbọ́n tó bá yẹ pé bóyá torí pé kí Nàìjíríà lè dá lẹ ṣe sọ ọ̀rọ̀ yìí, máa farabalẹ̀ ṣàlàyé ẹ̀ fún yín. I don't know your age, I don't know your exposure, but gẹ́gẹ́ bí orúkọ tí mò ń wò yìí, ọmọ Yorùbá àtàtà ló máa jẹ́. Àwọn àgbàlẹ̀ Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní wípé aṣọ tó bá kángun sí eégún ni wọ́n ń pè ní jẹ́pẹ̀. Tí Wọlá ìbá mọ tó ń ṣe, wàá mọ̀ wípé àtàwọn pásítọ̀, àtàwọn àfáà, àtàwọn oníṣẹ̀ṣe ló kángun sí aráàlú, àwọn ló kángun síjọba, sí àwọn tó ń ṣèjọba. Tí n bá sì mọ tí mò ń sọ o. So kí ni díẹ̀ tá a ṣe la fẹ́ drag ìjọba, tó jẹ́ wípé àwọn tá à ń wí yìí làwọn tó ń ta àwọn tó ń joyè ní Nàìjíríà fún àwọn church members, mosque members? Níbo ni Wọláyíwọlá wà nígbà tí wọ́n jáde ní state wo nìyẹn tí àáfàá kan sọ̀rọ̀ wípé káwọn mùsùlùmí Yorùbá dìde, wípé tí òun ọba ti fún mùsùlùmí ní governorship ìlú yẹn, wípé kán má gbà kán da gbogbo ẹ̀rú? Ó sọ nǹkan kan náà bọ̀ lórí péjì mi ń sìn. Ẹ rò wípé ẹ lè derail mi kúrò lórí assignment yìí. Ní 2021, 2020, 2021, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá sì lè rí àwọn post tí mo ṣe ń gbà yẹn kan tó block Facebook page mi. What was Rotimi Daniel saying? What message did I give Chief Sunday Igboho àti Nnamdi Kanu? Kí ni message tí mo fún un? Mo ní at the end of the day, ẹ̀ ń sọ wípé Peter Obi ló lè ṣe, Àtìkù ló lè ṣe. Látijọ́ tí orí wa ò ti pé, ta ti sọ pé ta ti ń ṣe ẹlẹ́yàmẹ̀yà, torí wa ò pé débi wípé ká mọ̀ wípé even our multiculturalism is supposed to be our number one weapon for survival. Àwa jẹ́ kí few individuals are supported by àwọn táwa ń drag lẹ́nìí tí wọ́n sọ pé men of God. Ṣé bàbá tiẹ̀ ló sọ fún ẹ pé òun pè wọ́n? Ṣé ìyá tiẹ̀ ló sọ fún ẹ, ló pè ẹ́ sínú ilé, ló sọ pé òun pe àwọn ẹni báyìí? Because the last time I saw somebody that was truly called, it wasn't somebody who was on the altar or in the mosque or even in Ilefa. It was somebody who carried element of humanity on his head. Ẹ̀yin apọ̀dà fọ́fúngbẹ́mu, men of God kill you there. What was Rotimi saying back then? Ẹ̀yin mélòó lẹ wà lórí platform mi tí Simple Firm wà lára àwọn tó máa ń ṣépè fún mi nígbà tí mo sọ wípé ìbò tẹ́ fẹ́ dì yìí máa lẹ́yìn, ìbò tẹ́ fẹ́ dì yìí máa lẹ́yìn, kò yẹ ká allow election rárá ní Nàìjíríà tá a bá mọ̀ ń tà ń ṣe, because we are supposed to join hands and fight for a change of constitution. Ṣé ẹ mọ orúkọ tá ìpè mí gbà yẹn? Ọmọ àlè ni ẹ, ọmọ ẹni ò lè ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fìdí ilẹ̀kẹ̀ sídìí ẹlòmíì. Apart from that, nígbà tí Tinubu dé tó ní pè mí lókàn, ẹ̀yin mélòó lẹ tó fi jó sí comedy tán ṣe? Ẹ̀yin olùṣọ́ lórí burúkú ní ìsìn, ẹ wá ń ti Awíkoko pé káwíkoko máa sọ̀rọ̀ síjọba, àbí ta níjọba?
Ṣáwọn politicians yóò máa lọ sí church? Ṣáwọn politicians yóò máa lọ Mecca? Wọn máa lọ sí mosque ní Nàìjíríà? Ṣáwọn politicians yóò máa tọ̀ àwọn oníṣẹ̀ṣe lọ? Mo béèrè ni. Ẹ̀yin apọ̀dà aláyébàjẹ́ yìí, answer títí ẹ nìyẹn. Michael Ojo, ọ̀nà ìparun ayérayé ni ojú yín là sí. Wèrè ní ọ̀rọ̀ àgbélébù lójú àwọn tó ń ṣègbé. Kì í ṣèwọ nìkan ló máa ṣègbé, bàbá àtìyá ẹ máa ṣègbé, àwọn tó bí ẹ nínú ṣíṣègbé ẹ, nínú tó bá ti parun, tó bá ti ṣègbé tán ló máa pàyà àti bàbá ẹ tán bá ṣì wà láyé. Kí ni mo sọ? Nínú ìparun tó máa dé bá ẹ, tó bá lọ́mọ láyé, ìparun máa dé bọ́mọ yẹn. Tó bá níyàwó tó ń dùn ẹ̀nu, ìparun máa dé bá tí wàá mọ̀ fọwọ́ ẹ̀ gbé wọn sí. Now, because I've come tonight as led pé kí n máa bí àwọn bàbá yìí, you think you now have the audacity to be making me feel that Bible is real? Ó ní soríire, ìwọ lórí burúkú aláyébàjẹ́ yìí. I have given several opportunities. If you have what it takes, send message to me, Mr. Rotimi. I want to come and defend the Bible, biblical God and Jesus. Mo rántí fídíò tí mo ṣe pé ẹ̀yin bàbá ẹ̀, à ń bẹ̀ yín ni. We are pleading with you. Ẹ ṣe eré kó dára. Àwọn kan sọ wípé ẹ mo ti ń feel iná ẹ̀mí mímọ́ ló jẹ́ kémi máa bẹ̀bẹ̀ lọ́wọ́ wọn, ló jẹ́ kémi máa bẹ̀ wọ́n. Ṣé ẹ rí mentality wa ní Nàìjíríà? The kind of Christianity we accept. Tí èèyàn 18 passenger bus, wọ́n máa lọ, wọ́n á dẹ̀ wà nínú ìjàmbá mọ́tò, èèyàn bíi 15 máa kú ọ, èèyàn 17, ẹyọ kan ẹnìkan tó wà níbẹ̀, ó wá jáde, ó ní pé ọmọ Adébóyè lòun. Vìdí we carry that news pé torí wípé Ọlọ́run Adébóyè ó lágbára ni. Sórí wa ti burú ni? Ṣébi torí wa burú dèrè ni? Ṣébi torí wa burú dèrè ni? Who did this to us that we don't even love one another again? We don't even love ourselves, not to talk of our neighbors. Ó wá dé sí òní ọ̀nà paríparun yẹn máa débẹ̀, á dé báwọn ẹbí ẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń gbéwò tòótọ́, ẹ̀ máa fún yín padà. Ẹ̀yin olùṣe aláyébàjẹ́. Ọ̀rọ̀ cross orí burúkú tẹ̀ ń gbé káàkiri kọ́ lẹ fi ń kọwọ́ bá àwọn ọmọ ọlọ́mọ lábẹ́ lórí òkè káàkiri. Ṣé kìí ṣọ̀rọ̀ Jésù, kìí ṣọ̀rọ̀ àgbélébù? Ìtẹ̀ tí wàá fi sórí àgbélébù yẹn gan achieve láfíríkà, bring it out, let us see. Ẹ̀yin aṣèrè olórí burúkú. Adéoyè, no, BB Star, BB Star, ó yẹ sáré fún wa ní dí kìnìún yín jàre.
Ẹ kalẹ̀, ẹ pẹ̀lẹ́, ẹ má jẹ́ kọ́kọ́ yín lẹ́nu ẹ̀gbọ́n mi.
Ìjọba ń ṣe dáadáa o, ẹ̀rí bó jẹ́ ṣe pọ̀ lù. Ìjọba Tinubu máa báṣẹ̀ lọ. You are doing very well. In fact, you are still the best, you are still the best president we've had.
Àwa ló kàn.
Bẹ́ẹ̀ ni, àwa ló kàn, àdé ń ṣe lọ.
Àwa ló kàn láwa yìí. You are mad.
How can you say that Tinubu ò ṣe dáadáa? How?
Imagine. Ẹ̀gbọ́n mi, wálé wálé wálé.
Tinubu, bàbá iṣẹ́ rẹ lọ.
Ẹ̀gbọ́n mi, wálé.
BB Star, BB Star, light up. Mo rí àwọn tó send message sí mi ń gbà yẹn, mo ṣèrántí dáadáa torí mi gbàgbé nǹkan. Wọ́n ní wípé tíjọba Tinubu bá dé, táwọn bá ń jẹ mùdùmùdù ẹ̀, wípé mi ò ní sí láyé mọ́. Tí n bá sọ fún yín pé sọmọdé wa ń tọrọ owó oúnjẹ lọ́wọ́ mi, ṣe máa believe?
Imagine.
BB Star, ẹ sáré bá mi gbó sókè.
Ọmọ padà tọrọ owó ni.
Ẹ bá mi gbó sókè.
Ẹ wo, ẹ̀gbọ́n, jẹ́ kẹ́gbọ́n mi bínú lálẹ́, wọn lè fẹ́ bínú ẹ̀bẹ̀ lọ́ba wálé ni o.
Ẹ má dà wọn lò, wọ́n máa ń push luck wọn ni.
Ẹ ṣọ́ra yẹ kó rí yín pé o. Ẹ má bínú, ẹ̀gbọ́n rẹ̀ wálé, fi wọ́n lẹ̀. Ṣé rí àwọn àbáyọ̀ ò lè change bí wọ́n ti ń sọ látàárọ̀?
Sí tẹ̀lé sọ, wọn ò lè yí padà. Ìgbádùn yẹn ó ti dùn mọ́ wọn. House of Assembly tí wọ́n ń wọ̀, wọn ò lè ṣe kọ́ má dé bẹ́ẹ̀ mọ́. Ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lẹ́sọ̀ ló tún bọ̀ yìí. Ẹ̀jẹ̀ àmọ́ ohun tó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè. Wọ́n tún wọ́n gbà, wọ́n sọ pé àwọn ènìyàn fẹ́ jáde dìbò. Wọ́n tún wọ́n gbà ẹ̀jẹ̀ kéré tó máa lò ìpè tó kọ́ lọ fílì fọ́ọ̀mù kan. Ẹni tó bá ti ṣe é, wọ́n máa gbé yín, wọ́n máa ẹ̀jẹ̀ àwọn tó tún máa lò fún wa. Àwọn èèyàn tún jáde, wọ́n á dìbò.
Ẹ jọ̀ọ́, sí mi lè sáré sọ̀rọ̀ sir?
Ẹ ní sùúrù, àwọn kan lẹ bá lẹ̀.
Tí tẹ́lẹ̀ ṣe sí gbẹ́mi.
Hello?
Ẹ bá ti ní ìrànlọ́wọ́ rẹ tẹ́.
Hello? Ah, network yìí. Dayọ̀ Ọlábọ̀dé, Dayọ̀ Ọlábọ̀dé, ṣé wà ń bẹ̀?
Ẹ kalẹ́ o.
Ẹ mọ̀ kálẹ̀, bàbá mi.
Ẹ kú ètò.
Yes sir.
Ọlọ́run a máa fún yín lágbára sir.
Àmín o.
Tẹ́rí gbogbo ọ̀rọ̀ àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀, ọ̀rọ̀ tó ń sọ, ọ̀rọ̀ gidi ni o. Ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ míì tó ń wá sórí program yìí, torí pé òun ò tí ì rí nǹkan kan jẹ, olórí burúkú làwọn náà. Torí pé àwọn náà ò tí ì rí nǹkan kan jẹ, chọ́ọ̀chì wọn ò kún, àwọn náà rò ó gbà. Tẹ́rí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, àwọn kan máa gbọ́, àwọn kan ò ní gbọ́, torí pé ìgbà tí Ọlọ́run sọ fún Fáráò kó náwọn, ó ní káwọn ọmọ Ísírẹ́lì ó lọ, kò gbọ́. Àgbà tán ṣègbè. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wọn bí wọ́n ti wà yìí, mo máa wo program lórí TikTok ẹlòmíì, wọ́n máa sọ fún wọn pé ẹ ìkíní kan kìnìún kan kó ó máa kọ́kọ́ sanwó káwọn tó máa sọ ọ̀rọ̀ ayé ẹ̀ fún un. Ta ló pè ẹ́? Irú pè wo náà fi pè ẹ́? Ṣùgbọ́n àwọn yẹn ò tí ì jà náà wípé ẹlòmíì wọ́n á kàn pè wọlé, wọ́n á porúkọ rẹ̀. Ta sí o mọ̀ pé True Talk wà ní àbí ẹ̀ True Caller wà ní. Nígbà tó bá ti pè, yóò ti máa rí gbogbo orúkọ ẹ̀, á kàn porúkọ ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. "Ah, pastor, thank you sir, thank you sir." Ṣé òun ya wèrè ni? So ojú ò tí ì là ni. Àwọn pásítọ̀ kan náà wà tó yẹ pé tán bá fẹ́ ṣe program, ó ti àwọn gángan, nítorí every time tí n bá ti ń gbọ́, tí n bá wà ní mọ́tò kan, tí n bá ń gbọ́ àwọn program yẹn, inú máa bí mi ni. Àárọ̀ kùtùkùtù náà máa ṣe program lórí rédíò, ọrẹ májẹ̀mú. Ọrẹ májẹ̀mú, kí ló fẹ́ fi ṣe? Èèyàn mélòó ló ti benefit la? Gbogbo àwọn tó dẹ̀ wá sọ́dọ̀ yín, àwọn tí wọn ò lè mọ́wọ́ sẹ́nu ni. By force, ẹ máa ní wọn ò gbọ́dọ̀ má san ọrẹ májẹ̀mú. Pafla àbí kí ló ń kọ pásítọ̀ yẹn?
Ẹ̀ẹ́dẹ́kúnlé Epaphras, bẹ́ẹ̀ ni, owó oṣooṣù ni.
Ẹ máa ní ọ̀rẹ́ májẹ̀mú, ẹ dẹ̀ máa compulsory ẹ̀ fún yẹn. Ẹ máa wá. Mo ti lọ sí program kan ní side abúlé Òdùsà. Ẹ bílí pé àwọn nǹkan tí ò le, tí ò possible láíláí, ṣùgbọ́n gbogbo àwọn èèyàn kan sọ láńjẹ́ ẹ̀ pé, "Ah, thank you Jesus, thank you Jesus." Wọ́n wọ àwọn èèyàn pé, "Ah, ṣé báyìí ní Nàìjíríà báyìí ò la mọ̀mú tó?" Pásítọ̀ Samu Òjó àbí kí ló pẹ̀ ẹ̀ Samu Òjó náà ní sà. Tẹ́gbọ́n mi sà?
Bẹ́ẹ̀ ni.
Àwọn àṣẹ program kan bí táwọn sọ bí wọ́n ní ẹnìkan wà bí ó ti kọ́kọ́ fi ọmọ ẹ̀ ṣògùn owó, ó tún fi ìyàwó ẹ̀ ṣògùn owó, kìnnì kan kìnnì kan, tí ò bá jáde kó tó tójọ́ 7 ó máa kú, kìnnì kan. Bí bàbá yẹn ti ń jáde bọ̀ yẹn, wọ́n á wò báyìí pé so possible ni ẹ̀yẹn máa pààyàn, ó dẹ̀ máa jáde níta gbangba ní tí crusade yẹn pọ̀ gan. Ṣé rí gbogbo àwọn nǹkan tí ò ṣẹlẹ̀, wọ́n máa fi bò wá lójú. Ìsọjí, ẹnìkan máa share testimony lórí kinní kan, òun fi ọrẹ májẹ̀mú sílẹ̀ nítorí káwọn èèyàn lè bá wọ trap. Àwa náà yàn ń set tí àwọn èèyàn fi ń wọ trap. Wọ́n á ní mo fi ọrẹ májẹ̀mú sílẹ̀, mò ń yálégbé tẹ́lẹ̀ ní, Ọlọ́run wá kọ́lé mi fún mi. Tó ń ṣe rè ní iṣẹ́ kò ṣe ni owó yẹn jù sí ẹ látọ̀run ni. Ẹ kinní kan, mo gbómi wá, mo wá fi tọrọ fún
Ó ní bọ̀bọ̀ kan náà tó ń jẹ́, ó ní bọ̀bọ̀ kan náà Ó ní bọ̀bọ̀ kan náà tó ń jẹ́ bàbá ẹ̀ rí.
Ṣé wèrè wà lára ẹ̀?
Owó, owó, owó náà ló bá dé. Ìdá máa bá a lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ tó máa ń sọ̀rọ̀ bí àgbàlagbà báyìí. Owó, owó, owó náà ló bá dé. Ìdá máa dọ́dọ̀ ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹ̀ ní kíní jákujáku yẹn.
Àwọn pásọ̀ kankan, ọmọ kékeré kan máa bẹ, wọ́n ti máa owó náà máa ọrẹ májẹ̀mú àti ẹ ti rí. Tẹ́ bá ti fẹ́ wo orí TikTok ẹ ti máa rí account number lókè. Á ti kọ́kọ́ gbà account number, wọ́n máa ṣe transfer sí i. Mo mọ̀ pé wọ́n máa fi wà ìsàn ni tí wọ́n bá jáwọ́ nínú ládàá.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run pè yẹ dúró síbẹ̀. Ẹ tẹ́ bá gbàdúrà fún tọ́kàn ẹ bá yọ láti fún yín lówó, kó fún yín lówó, kì í ṣe by force.
Ẹ ṣé bàbá mi, thank you so much. Ẹ ṣé, ẹ jẹ́ ǹjẹ́ kẹ́ lómi sọ̀rọ̀ torí time. Ẹ ṣé.
Irú kọ́ wo lẹ gbà? Màmá yẹn tó sọ pé ẹ Ẹ àwọn Philistine ń bá àwọn ọmọ àwọn Israẹli jà, Israẹli dìde ogun sí wọn, kìnìkan kìnìkan ní nǹkan ìjà. Ṣé wọ́n máa sọ pé lórúkọ Jésù gbogbo wọn ṣe àbó ń ṣe èrè? Wọ́n máa bẹ́ ẹ létí, wàá dẹ̀ máa wòran.
Níbi táwọn bọ́ǹbù tó ń gbéni lọ sókè bíi kẹ̀kẹ́ ní Nàìjà.
Wọ́n ti kan ọ̀rọ̀ Ọlọ́run pé ọ̀rọ̀ Ọlọ́run o, tẹ́nìkan bá gbá ẹ létí kó tó délé, sọ́ńtọ̀ fẹ́ kú ni. No, no, wọ́n gbá ẹ létí, tó bá gbọ́ ẹ létí kan tó bá délé tó bá sọ fún ẹ, wàá padà, ó yá, padà lọ síbi tí wọ́n ti lù ẹ́, ó yá, padà lọ síbẹ̀.
Ẹ dúró náà, ó ní question kan tẹ́mi tiẹ̀ fẹ́ béèrè. Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ wa ní Nàìjíríà àti Áfíríkà ni wípé nínú ìgbà tí wọ́n ń detail gbogbo àwọn story tán kọ yẹn, ẹ jẹ́ fún wa lẹ́xample story wípé Jacob sùn, ó lálàá. Àmẹ́ni tó sọ àlá yẹn fún tó kọ́ òtòrò nǹkan ló kọ́. Nígbà tó á dé Genesis chapter 28, tó fi àpáta kúrú tó fi ṣe pillow, ó wá lálàá wípé òun rí ladder kan tó dé ọ̀run, tó dẹ̀ kanlẹ̀ sáyé. Ó wá ráwọn áńgẹ́lì tí wọ́n ń lọ sókè, tí wọ́n ń bọ̀ wá sílẹ̀. Nígbà tí wọ́n máa interpret àlá yẹn, wọ́n interpret ẹ̀ ní New Testament wípé ladder yẹn, pé Jésù ni, wípé ló fi sọ fún Nathaniel pé when you now see the angels climbing up and coming down on the Son of Man, náà fi wá sọ fún Jacob wípé pé the moment tó ti gbé ohùn ẹ̀bẹ̀ àdúrà sókè, immediately làwọn áńgẹ́lì ti ń gbé èsì bọ̀ òkè. Wọ́n wá ń gbé ọ̀rọ̀ Ọlọ́run bọ̀, wọ́n ń gbé èsì Ọlọ́run bọ̀. Wọ́n ní wípé the prince of kingdom of Persia, ó wá bẹ̀rẹ̀ sí ní delay ìtọ́ tó tí a whole biblical God fi ránṣẹ́ sí ayé pé kí wọ́n wá gbé fún yàn. Ó ṣẹ̀wà ní láti lọ rán angel Michael. Ṣe é rí pé Tom and Jerry ni? Torí ẹ̀yin tẹ́ ẹ bá rò pé bóyá bí mo ṣe wá tún bẹ̀ wọ́n lé ní pé orí mi ò pé, ẹ̀yin lẹ́ máa tún fúnra ara yín síta, torí màá mọ̀ tú yín fó gan. Now, ó wá ní láti rán angel Michael, ní angel Michael wá jà, ó wá ṣẹ́gun. Ta ló record ìjà yẹn? Èèyàn mélòó lè angel Michael pa? Ṣé rí gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ ẹ̀ bá ti lè dá wa lóhùn, gbogbo owó tẹ́ ẹ̀ ríṣẹ́ lórí ìjẹkújẹ tẹ́ ẹ wáyé wá jẹ, tẹ́ ẹ dúró sẹ́lẹ́gbẹ́ humanity, kó mọ̀ sẹ́ni tó máa tú di Christianity yìí wò. Ẹ ti ṣe débi wípé àwọn èèyàn ti ń lọ́rí padà síbi tọpọlọ wà, tí yóò sì máa bàjẹ́ lórí owó tẹ́ ẹ ti kó jọ ni. Èyí tí ó sì gbọ́mọ gbè ló pọ̀ jù nù yín. Mi ìfẹ́ fi wáólẹ́sì wá lẹ́nu náà. Ní gbogbo ìgbà tó ń kọ sórí tí gbogbo kìíní ń ṣẹlẹ̀, question kan tí mo fẹ́ béèrè lẹ́nu ni wípé kí ló ń ṣẹlẹ̀ ní other part of the world? Kí ló ń ṣẹlẹ̀ láfíríkà? Ta ló kọ àwọn ìtàn tiwa sílẹ̀?
Hello sir. Hello sir, ṣé ń gbọ́ mi sir?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó túmọ̀ èdè Hebrew sí Yorùbá, tẹ́ bá rí ìlú bàbá yẹn.
Ṣé Àjàyí Crowther?
Yes sir. Níbi tán ṣé ta ló èèyàn àwọn Kírísítẹ́nì wo náà rántí ẹ̀ náà rántí bàbá yẹn gan mọ́? Torí pé Báíbù tí wọ́n túmọ̀, àwọn nǹkan kan wà níbẹ̀ tó jẹ́ pé kò èṣù. Àwọn míì máa sọ pé ẹ èṣù, Sàtánì ni, áńgẹ́lì nìkan náà dẹ̀ lèṣù náà. Gbogbo kan kàn máa tọ̀nà ó kálukú sáà ń wọ́nà láti jẹun, láti rí owó gbà láti
Ẹ wò, ẹ ṣé bàbá mi, torí time ẹ.
Hello sir, ẹ má bínú sir, mo bọ́ sọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ.
Ó yá.
Ìgbà kan sir, mo bá pásítọ̀ kan ṣiṣẹ́ sir. Ìgbà yẹn.
Sọ̀rọ̀ àwọn ọmọ èṣù wà bí o, ẹ jọ̀ọ́, mo kàn ní kí n correct yín ni.
Kò sọ́mọ èṣù kankan
Èṣù èṣù làwa ń sìn nílé nídìílé tiwa, mo lè sọ bẹ́ẹ̀ ní wà kẹ́kọ̀ọ́.
Mo ti gbọ́ sir, ṣé mo ti gbọ́ mà, ẹ má bínú. Ṣé ní mo bá pásítọ̀ kan ṣiṣẹ́.
Kí lorúkọ pásítọ̀ yẹn?
Yes ma.
Kí lorúkọ pásítọ̀ yẹn?
Dé church báyìí.
Kí lorúkọ pásítọ̀ yẹn?
Ah, àwọn pásítọ̀ Sam kinní kan, mo ti gbà, kì í ṣe Yorùbá sir.
Ẹ fẹ́ sọ. Miss Money, Miss Money, ẹ báyọ̀ ṣiṣẹ́, ìrántí orúkọ ẹ̀.
Good evening, everyone.
Good evening, ìyá mi.
Keep up the good job.
Thank you so much.
Is this religion revolution is here to stay.
Ó ti stay o, bẹ́ẹ̀ ni.
A lot of people ti sọ̀rọ̀.
What I'm just gonna add to it now, this babas, all these pastors, I love that speaker, the woman that spoke earlier. Only they all know the truth, but it's so shameful for them to come out and tell us, Like, and admit the fact, pé I'm sorry, we're wrong.
And admit.
We have wronged you. Wàhálà pé we have read.
Thank you, PJ.
àti Bíbélì yìí àti fi ṣe nǹkan tó yẹ kí a tẹ̀ fi ṣe. Because the people that brought this religion to us, they call it a Bible story. A dẹ̀ wá mú Bible story yẹn, àwa tí wọ́n fi enslave ara wa the second time. These people, the agenda was to enslave us the first time. Then àwọn èèyàn dúdú, according to our dirty mind, bá ṣe wà evil tó, a tún wá fi enslave ara wa. And you telling us about come and repent? They can never repent. Do you know bàbá yẹn gan ṣe ibi tó ti influence àwọn èèyàn dé, àyà wọn gan já pé ẹ so àwọn nípa láti influence this so many millions of Nigerians, billions of Nigerians, even thousands of Nigerians. Wọ́n ṣe influence wọn dé. Even though there are some gan ṣe àwọn ọmọ gan wà amazed pé, ah, agbára owó ni bàbá wa tẹ̀, àwọn bàbá wa tẹ̀ ní lórí àwọn kúkú yìí. Tó bá yá, bàbá lọ́lá, bàbá this, bàbá that. I'm just so, because I know there's this power in Kérúbù and Seraphim. I wish pé Christianity ò ti dé Nàìjíríà by the time tí Mósè Orímọládé gba ẹ̀sìn yìí, maybe we will have seen a better and clear vision of this church, because I always think about it with logic pé àwọn òyìnbó, according to scientists, we black people are the Homo sapien people. Àwa nìkan lè produce any kind of human being on this planet Earth. So why is it that pé àwọn àwa dúdú lè produce àwọn funfun o, green o, purple o, brown o? Why is it pé àwọn ló wá mú religion wá fún wa? Why is it that it doesn't start with us?
Tó dẹ̀ jẹ́ wípé history titi wa, by our own help, by the help of àwọn àgbàlagbà olórí burúkú tí some of them ṣì wà láyé sìn tán dẹ̀ máa ṣòfò dànù, wọ́n ti erase ẹ̀ kúrò nínú history.
Wọ́n ti erase ẹ̀. Àwọn gan àmọ́ history ilẹ̀ Yorùbá, no documentation, nothing.
Nothing.
Bíbí wa, wọ́n wá mú fiction, wọ́n wá kó papọ̀ fún wa, wọ́n wá pè story. Christ was there 2,000 years ago. 2,000 years ago, àti ìgbà tí planet àti ti reign for years, for years. Táwọn òyìnbó yẹn bá believe pé heaven kan wà anywhere mọ́. Heaven wà lamẹ́ríkà tó ń store many billions of things tó ń sọ ìpamọ́. Epo tí Amẹ́ríkà máa lò in the next thousands years, wọ́n ti ní wọn láti repo lọ́wọ́ Nigerians mọ́. Or in Africa, gold tí wọ́n ní stock up, pile up somewhere. Àwa dẹ̀ ṣì wà ní on this Bible àti.
No, àwa ń lọ sọ́run o, à ń lọ sọ́run, ọ̀run là ń lọ o.
Èmi ò believe ọ̀run kan wà nísìn. I'm living on planet on earth mo ṣe wà yìí ni.
Yẹ bẹ́yìn náà sì máa ń wọṣọ funfun, Miss Money. Ó sì ń lọ ṣọ́ọ̀ṣì.
That's why I said to you pé I know for a fact pé there is a power, a celestial being. Tábìlì kò ṣe fáwọn òyìnbó tó wá hijack mọ́ wa lọ́wọ́ ni, maybe a máa lè figure it out, because I know there is a power in this universe tó reign supreme all over this world, jẹ́ pé àwa gan dúdú fúnra wa a lè pinpoint, a bá ṣe máa dissect ẹ̀ tó wá fi enslave wa. This Bible of a thing is just too much, all the contradiction. Tàbá tí o máa kà báyìí, òun ló máa relieve in one way, òun ló máa tún ló máa ní wọ́n máa tún keep set it up in another way. And all this baba know the truth. They all know, they are lying to us.
Ṣé kí n sọ reason tí wọ́n ṣe lè stop? Because of some of us tó ti mọ̀ tọ́ báyìí, but we still going there to make them feel relevant. That's the truth.
Thank you.
Okay.
That's the truth. Tí wọ́n bá ṣígbà wọn tí wọ́n rèéyàn sọ, tí wọ́n rèéyàn sọ gbogbo lámbá yẹn fún, ṣé wọ́n máa wá ní the following Sunday? They will be forced to close down these places táwọn tó fẹ́ ṣe company máa wá ra ìyá mi, both home and abroad. Ẹ jẹ́ ká stop outrightly sẹ́.
Let me tell you one of the real, real reason a lot of people are scared. I know the truth. You know the truth. For us to come out boldly And tell them pé ẹni ìfibú ni Jésù, wàhálà, because they eating under it. Wọ́n ti jẹ́ mi, wọ́n lè sọ the truth behind this thing, that this thing is not for us. Èmi gan sẹ, I still go to church, I still go to CNA, but my going there has been with new awakening, with different mindset. I don't go there blindly no more.
Àní present ẹ tí understand tèmi, Miss Money, try and understand me. Your presence alone is what they need in carrying out their evil business of other sources of money. It is not the money tá à ń sọ ń sìn. Don't get it twisted o. Kì í ṣe owó tá à ń fún wọn o. They need the crowd to cover their other sources of money. Bẹ́ẹ̀ ni.
Okay, Aldi, káwo story of Jesus ọmọ wa fún wa. Do all these pastors in Nigeria look anything like Jesus? Àbí kò sí message tí Jesus gan tá pé if it's true, ó wà ní.
Kò kọrúkọ bàbá tó bí mi sínú Bíbélì, wọn ò kọrúkọ family ìyá mi. Bàbá ìyá mi sì wà láyé, wọn ò kọrúkọ wọn sínú Bíbélì, wọn ò kọ sínú Quran. Kí wá ní wàhálà mi? Àwọn tó mọ tí ò ṣe èrè, àwa tá a ro ìgòmù là ń sínwín, àdẹ̀wá nífẹ̀ẹ́ ọmọ làkejì mọ́.
Right now, I've just.
Yeah, thank you so much jàre. Ẹ jẹ́ ń gbẹ́ lòmí ìwọlé kémi náà lè lọ rest. Thank you so much. Lord Mickey, Lord Mickey, good evening jàre. Hello, kò loud dáadáa o.
Ṣé ń gbọ́ mi báyìí?
Ẹ̀hẹ́n, àti ń gbọ́ sùn.
Ẹ kálẹ̀, mo kí gbogbo So I actually have a little observation tí mo try láti pile up with my little brain.
Ẹ mọ̀ kálẹ̀.
So and because mo wá realize ni pé tó jẹ́ kí n máa lọ platform bí eléyìí láti máa sọ nǹkan tí mò ń sọ yìí ni pé 40, like almost 48 hours ago ni mo come up with all these things, mo analyze everything. So I now try to share it with my contact on WhatsApp. So that space was just like kí n share sórí WhatsApp mi, and ìgbà tí mo máa share for me to be amazed, most of our contacts mi don't respond sí nǹkan tí mo share, tí mo fẹ́ kà síta, tí mo analyse síta, tí mo fẹ́ kà síta. Most of them don't even understand what is going on out there. I'm talking about youth from like 30 something downward. Wọn ò mọ̀ nǹkan tó ń lọ. Wọ́n ń béèrè lọ́wọ́ mi pé níbo lélẹ́yìí wà, níbo lélẹ́yìí wà. Wọ́n gbà á, ṣé AI ló ń like fídíò lórí Today Not page ni, àbí AI ló ń like fídíò lórí page ẹ sí lórí CNN News ni, àbí ẹ rí kankan tó ń lọ lágbàáyé, ẹ mọ̀ nǹkan tó ń lọ ní Benue, ẹ mọ̀ nǹkan tó ń lọ anywhere ni? So now I now came to realize that most of our youth don't even know what is going on out there. Nǹkan tó mọ̀ ò ní pé Jésù Muhammad, Jésù Muhammad. They don't know anything else. Kí wọ́n wo defence lórí DM mi lánàá, kí nìkan máa wọ DM kan sọ pé ibo lélẹ́yìí ti ń ṣẹlẹ̀? Ah, Jésù ìjẹ́ ká rí o. Tèmi wá ń sọ pé ṣọ́ọ̀bù pé God president ẹ ti declare war, ṣọ́ọ̀bù pé bomb lè land sórí roof yàrá ìyá ẹ lọ́la, ṣé o mọ̀? Wọ́n ní orí. I was sending link to almost everybody yesterday on my contact. They don't know. Nigerian youth ò mọ nǹkan tó ń lọ. So when I came to this platform today, mo rí pé there are like 400 and something people here. Mo sọ pé I will come up and I will read what I write. Please let everybody should listen. Now, I have been going to programs, multi program, RD and different different programs for like months now. So I gathered information. Then I started asking myself these questions. So at the end of the day, I came into conclusion that I think with the way everything is going, this thing is all orchestrated from the beginning to make sure we all suffer at the end of the day. Mo wá come to realize wípé Nigerians will go into extinction, but Nigeria will remain. That is my conclusion. Nigerians will go into extinction, but Nigeria will remain. Which I want everybody to understand that these people are feeding on our land. They are feeding on our resources. The religion they brought to us, everything they brought to us, is just for us to wipe our brain. It's just for us to be dumb, for us not to understand what is going on till they finish us. US ti ọ̀run tá à ń lé, ọ̀run tá à ń lé, heaven tá à ń lé. US ni wọ́n ti ń ta US citizenship ń sí ìsínà $50 million like $5 million kọ́ ni Donald sọ pé òun fẹ́ máa tà á. Wọ́n ti ń tà á sí ọ̀run tẹ̀ ń lé nìyẹn. That is the heaven. Kò sí.
Káwọn èèyàn yà lọ ra ìtó cheap ní Nàìjíríà o. Wọ́n ti ilẹ̀ 310,000 ní Nàìjíríà.